Àwọn àjòjì tó lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ni wọ́n ká káàdì ìdìbò ilé wa mọ́ lọ́wọ́. Ọwọ́ iléeṣẹ́ aṣọ́bodè ilé wa, Nigeria Immigration Service, ti tẹ àwọn èèyàn bíi 515 516 kan tó jẹ́ pé ọ̀nà ẹ̀bùrú ni wọ́n gbà wọ ìpínlẹ̀ Kaduna lórílẹ̀‐èdè Nàìjíríà. Púpọ̀ àwọn èèyàn yìí ni wọ́n ká káàdì ìdìbò alálòpẹ́ PVC àti káàdì ìdánimọ̀ ilé wa, National ID Card, mọ́ lọ́wọ́ lásìkò tọ́wọ́ pálábá wọn ségi. Gẹ́gẹ́ bí adarí àjọ NIS nípìnlẹ̀ náà, Liman Sannikila, ṣe sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gba ọ̀nà àìtọ́ wọ orílẹ̀‐èdè yìí wá ni wọ́n wá láti àwọn orílẹ̀‐èdè bíi Niger Republic, Chad, Cameroon, Togo àti Senegal. Lásìkò tí wọ́n ń fojú àwọn afurasí náà hàn lólú iléeṣẹ́ wọn lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kejì ọdún yìí, Liman sọ pé gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ làwọn ti ṣe àkọsílẹ̀ tó yẹ nípa wọn, àwọn yóò sì fi wọ́n sọ̀kò padà sílùú wọn láìpẹ́. Ó ṣàlàyé síwájú sí i pé lásìkò táwọn ń ṣètò gbálùmọ́ fáwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá yìí lọ́dún tó kọjá, káàdì ìdìbò tó tó 1,000 làwọn rí gbà lọ́wọ́ àwọn tí kì í ṣe ọmọ orílẹ̀‐èdè yìí tí wọ́n gbọ̀nà ẹ̀bùrú wọlé ní ẹkùn ìpínlẹ̀ Kaduna nìkan ṣoṣo. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni ọwọ́ tẹ irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí kì í ṣe ọmọ orílẹ̀‐èdè yìí tí wọ́n ń gbé nípìnlẹ̀ Ọ̀yọ́ lásìkò táwọn aṣọ́bodè náà lọ sí àwọn ibùba kan láti fín àwọn èèyàn náà jáde bí òkété tó wà nínú isà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.